Welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ BBC Yorùbá, a kí yín káàbọ̀. Ilé Adeleke ní a wà yìí, níbi tí òbítíbitì ọ̀pọ̀ èrò àwọn aráàlú nílùú Ẹdẹ, níbi tí wọ́n ti wá síbí yìí láti wá kí gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn Ọmọọba Adémọ́lá Adélékè, níwájú ilé ẹ̀gbọ́n rẹ̀ ní àyín, níbi tí ọ̀pọ̀ aráàlú níbi tí wọ́n ti wá ń kí, tí wọ́n sì ti wá ń bá ṣe àjọyọ̀. Ìjẹjẹ náà ní BBC Yorùbá tí a wà yìí, níbi tí ọ̀pọ̀ aráàlú níbi tí wọ́n ti dúró bìbà láti wá kí gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ BBC Yorùbá, ìlú Ẹdẹ náà ni a wà yìí, tó jẹ́ ìlú bíbí Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn tó jáwé olúborí nínú ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tó wáyé lánàá ọjọ́ Sátidé, lẹ́yìn tí àjọ elétò ìdìbò INEC tó kéde pé Adémọ́lá Adélékè náà ni ó jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún náà ní òbítíbitì èrò Àwọn aráàlú àtàwọn olólùfẹ́ Adémọ́lá Adélékè ni wọ́n ti wá sí ibi tí a wà yìí láti wá máa ṣàjọyọ̀ pẹ̀lú sẹ́nẹ́tọ̀ náà àti gómìnà tuntun ọ̀hún.
Wọ́n ti lulẹ̀, wọ́n máa lu Èkó wọn ìdáṣẹ́ ìjẹ́.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ bá dárúkọ yín fáwọn tó ń wò yín nulẹ̀.
Ẹ mi ni Wàlíì Láì Suleiman.
Ẹ a rí i pé inú yín dùn láàárọ̀ yìí, ẹ sọ pàtàkì ìdùnnú yín fún wa.
Ìdùnnú wa ni pé a ti sìn wọ́n fún ọdún 12, ètí ẹ̀ ṣe tó wọ́n padà sékòó wọn. Ó ti tó gẹ́, wọ́n ti ṣàkọ́kọ́, ó ti lulẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ló kàn, ẹ̀ẹ́dẹ̀ ló kàn, ẹ̀ẹ́dẹ̀ ló kàn, ẹ̀ẹ́dẹ̀ ló kàn, ẹ̀ẹ́dẹ̀ ló kàn. Ọmọ ìlú wa ni ọ̀gá dáadáa. Èkó tó ṣe gómìnà ó ti lulẹ̀, wọ́n ti lulẹ̀. Wọ́n ti láwọn sunkún, wọ́n máa sunkún lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn ẹ̀kọ́ lẹ́nu àwọn aráàlú wọ́n ní inú wọn dùn pé ọmọ ìlú wọn náà ni ó jáwé olúborí, wọ́n sì ń ṣàjọyọ̀.
A ti dúpẹ́ fọ́lọ́run lẹ́dẹ̀. Oríire náà ò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run. Oríire tọ́lọ́run ṣe fún wa ò ní dìbàjẹ́. Adúpẹ́ fọ́lọ́run o, adúpẹ́ fọ́lọ́run o. Ọlọ́run ò ní bàjẹ́ o, Ọlọ́run ò ní bàjẹ́ o. Àṣeyọrí náà tó fún wa ṣe, adúpẹ́ o. Ìmọ́lẹ̀ ló lè ṣe.
Kí ni ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ fún gómìnà tuntun tó ṣẹ̀ wọlé?
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá gómìnà tuntun wa sọ ni wípé ká má gbàgbé tonílé, ká má gbàgbé tonílé tàlejò, ká rántí wa lẹ́dẹ, ká má gbàgbé ìlú Ẹdẹ o, ká ṣàánú wa lẹ́dẹ o, ká bá ṣe, ká ṣe gbogbo tá à ń fẹ́ fún wa. Títì wọ ọ̀dà, ọ̀nà wọ ọ̀dà, kí wọ́n bá sí iná ọ̀dà, àníná àlómi, ká bá ṣe gbogbo ẹ̀ kó dúró re o. Adúpẹ́ fọ́lọ́run o, ohun tá à ń fẹ́ ó tẹ̀ wá lọ́wọ́, Ọlọ́wọ́ jẹ́ wọ́n ṣàṣeyọrí o.
Iṣẹ́ kí ni Jackson ọmọ ògùn sọ, adúpẹ́ lọ́wọ́ náà. 2018 wọ́n yàn wá jẹ, 2022 ọlọ́gbọ́n kọ́kọ́ lẹ́wà Démọ́lá Adélékè àríkà sẹ́fọ̀ ìmọ̀lẹ̀.
5,000 wọn ojú tì í.
Ó dà, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn lẹ́nu àwọn aráàlú ìlú Ẹdẹ tí wọ́n ní inú wọn dùn pé ọmọ wọn Adémọ́lá Adélékè náà ni ó jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà tó wáyé lánàá. BBC Yorùbá, láti ìgbà tí ètò ìdìbò yìí náà tí ó ti bẹ̀rẹ̀ náà ni a ti mú wá sí ojúwòran yín. A rìn káàkiri àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A lọ sí Ìkìrun, a lọ sí Iléṣà, a lọ sí Ifẹ̀, a wá sí Ẹdẹ, bákan náà ni a lọ sí Ìrágbìjí àtàwọn ìlú káàkiri tí ètò ìdìbò náà níbi tí ó ti wáyé. Àmọ́ lẹ́yìn ètò ìdìbò ọ̀hún ni àjọ tó ń rí sí ètò ìdìbò INEC ni wọ́n kéde pé Adémọ́lá, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè náà ni àwọn aráàlú.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.